Ìtàn ìyanu ti fẹ́ sọ fún mi lẹ́ẹ̀kan sí i. Ìtàn ìyanu ti fẹ́, ẹgbẹ́ orin náà ga. Àwọn áńgẹ́lì ròyìn rẹ̀, àwọn olùṣọ́ sì gbàgbọ́. Ẹlẹ́ṣẹ̀, ìwọ kì yóò gbọ́ ìtàn ìyanu ti fẹ́. Ìyanu, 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 ìtàn ìyanu ti fẹ́. Ìyanu, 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 ìtàn ìyanu ti fẹ́. Mo kí ìwọ olùgbọ́ àti ìwọ olùwò mi wípé ó tó ọjọ́ mẹ́ta kan. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi, nígbà tí ìpè bá dún, èmi àti ẹ̀yin a ò ní di àwátì ní orúkọ Jésù Kristi. Lẹ́nìí, Ẹ̀mí Mímọ́ Ọlọ́run mú mi lọ sínú ìwé kejì tí Mósè, èyí tí a ń pè ní Exodus, láti bá wa sọ̀rọ̀ tàbí láti ṣí wa létí nínú àwọn àdúrà tí a fẹ́ gbà. Ìwé Exodus orí 15, gbọ́ ohun tí ó sọ. Ìwé Exodus orí 15 ẹsẹ̀ 13, òun sì wí fún Ábúráhámù pé, mọ̀ nítòótọ́ pé irú ọmọ rẹ yóò ṣe àlejò ní ilẹ̀ tí kì í ṣe tiwọn, wọ́n ó sì sìn wọ́n, wọ́n ó sì jẹ wọ́n níyà ní 400 ọdún. Wàá gbọ́n tí ìwé Exodus orí 21 ẹsẹ̀ 6 sọ. Nígbà náà ni kí olúwa rẹ̀ kí ó mú un lọ sọ́dọ̀ àwọn onídàájọ́, yóò sì mú un lọ sí ẹnu ọ̀nà tàbí sí òpó ẹnu ọ̀nà. Olúwa rẹ̀ yóò sì fi olú lù ú ní etí, wọ́n ó sì máa sìn ín títí ayé. Gbọ́ ìwé ẹsẹ̀ méjì tí mo kà yẹn. Mo pe àkọlé àdúrà yìí ní àdúrà ìtúsílẹ̀ kúrò lábẹ́ májẹ̀mú ìsìnrú. Gbọ́ o, Ábúráhámù lọ́lọ́run bá sọ̀rọ̀ wípé àwọn ọmọ ẹ̀ máa sìn ní ilẹ̀ àjòjì fún 400 ọdún, for good 400 years, 400 ọdún. Ọlọ́run tó bá Mósè sọ̀rọ̀, ó tún rán sí àwọn ọmọ Ísírẹ́lì àwọn ìgbésẹ̀ tó máa gbé. Ṣùgbọ́n ní ẹsẹ̀ ìkẹfà yẹn, a rí nǹkan kan bẹ̀. Ó ní olúwa rẹ̀ yóò fi olú lù ú ní etí. Ìyẹn ní àmì ìdánimọ̀ ìsìnrú, àmì ìdánimọ̀ fún àwọn alágbára wípé ẹni tá à ń mú sìn lélẹ̀. Ísírẹ́lì, Bíbélì wípé ọba kan sì jẹ tí kò mọ Jósẹ́fù. Gbọ́, Yorùbá pàlówe wípé bí ọmọdé ò bá bá ìtàn, á bá àrọ́bá. Ọba tó jẹ tí ò mọ Jósẹ́fù, ó yẹ kó gbọ́ ìtàn ohun tí Jósẹ́fù, tí Ọlọ́run lò Jósẹ́fù láti ṣe ní ilẹ̀ Íjíbítì. Ṣùgbọ́n nítorí pé àmì kan, májẹ̀mú kan ti wà wípé wọ́n máa sìnrú, èyí wá mú kí ọba yẹn ya alágídí wípé ó di dandan dandan, májẹ̀mú yẹn gbọ́dọ̀ wá sí ìmúṣẹ lórí ayé àwọn ọmọ Ísírẹ́lì, nítorí pé májẹ̀mú ìsìnrú ti wà nínú ayé wọn. Orí 21 ẹsẹ̀ ìkẹfà yẹn, a ó fi ó ní wọ́n ò fi olúlù ní etí. Ìyẹn ní àmì tí wọ́n fi dá wọn mọ̀ wípé gbọ́ o, ẹni báyìí o, ìran báyìí ló ti wá, àwọn tó ń sìn ní tí wọ́n mú sìn ní. So nípa báyìí wọ́n wọnú májẹ̀mú ìsìnkú lọ. Sẹ̀mí Ọlọ́run ní ká gbàdúrà lórí ẹ̀ lẹ́nu. À ń lọ nínú àdúrà, jẹ́ kí ìyẹ́ kó ṣí. Mo bẹ̀ ẹ́ nítorí pé ìkóríta tó wà, o gbọ́dọ̀ ní ìtúsílẹ̀. Ọlọ́run ló ń ṣètò ìtúsílẹ̀ èèyàn, kò sí ní tí ẹnikẹ́ni lè ṣe. Gbọ́, tó bá ní ìránṣẹ́ Ọlọ́run tó sọ fún ẹ pé òun lòún ṣètò ìtúsílẹ̀, irọ́ tó dájú ni. Ọlọ́run nìkan lálágbára tó lè tú èmi àti ẹ̀yin sílẹ̀. Gbogbo ọkàn pátá ló wà lábẹ́ ìgbèkùn yìí, gbogbo ọkàn pátá ló wà lábẹ́ ìdè nípa ìdí kan tàbí ìkejì, nínú ibi tí a bára wa, nínú ìran tí wọ́n bí wa sí, nínú ilé tí a wà, nípa májẹ̀mú kan táwọn baba ńlá wa ti wọ̀. Ṣùgbọ́n gbọ́, ẹ̀mí Ọlọ́run ní kí n sọ fún ọ wípé àkókò ìtúsílẹ̀ rẹ ti tó. Àkókò tó, Ọlọ́run Ayọ̀ Babalọ́lá, àkókò tó ni mo sọ, àkókò rẹ ti tó láti gba ìtúsílẹ̀. Bí a ṣe máa gbàdúrà yẹn, mo gbà ládùúrà, ọwọ́ ìtúsílẹ̀ Ọlọ́run ó yá kó bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé rẹ ní orúkọ Jésù Kristi. Gbogbo májẹ̀mú ìsìnrú èyí tá a mú mi wọ̀ nínú àìmọ̀kan òbí mi, èyí tó fi mí hàn gẹ́gẹ́ bí ẹrú níbi tí mo bá dé láyé, èyí tó mú kí n máa sìnrú ní ilẹ̀ àjèjì, ẹ̀jẹ̀ Jésù Kristi ó yá bà májẹ̀mú yẹn jẹ́ lórí mi lénìí ní orúkọ Jésù Kristi. Gbogbo àmì ìdánimọ̀ ìsìnrú ìrandíran tí mo ti wá, èyí tó wà lára mi, èyí tó fi mí hàn gẹ́gẹ́ bí olùsìn tàbí ẹrú ní ilẹ̀ àjèjì tàbí níbikíbi tí mo bá dé, ẹ̀jẹ̀ Jésù Kristi ó yá pààrẹ́ lẹ́nìí ní orúkọ Jésù Kristi. Gbogbo májẹ̀mú ìrúbọ òrìṣà ìran èyí tí a ti bí mi, èyí tó sọ mí di ẹrú ní ilẹ̀ àjèjì, èyí tó mú mi sìnrú, èyí tó mú mi ṣe làálàá láyé, èyí tí yóò gbà kó lóore orí mi láti jíṣẹ́ fún lẹ́nìí, májẹ̀mú ìrúbọ Jésù Kristi lórí àgbélébù ó yá kó máa bà jẹ́ ní orúkọ Jésù Kristi. Gbogbo ìwé ìrántí ìyà ìran èyí tí wọ́n ti fi májẹ̀mú ẹ̀jẹ̀ ìbí kọ́, èyí tó fi mí hàn gẹ́gẹ́ bí olùsìn láyé, èyí tó kéde mi gẹ́gẹ́ bí ẹrú, èyí tó mú mi nàgà tọwọ́ mi ò tó, èyí tó mú mi ṣe làálàá lórí tí ẹlẹgbẹ́ mi fi ìrọ̀rùn ní lẹ́nìí, ẹ̀jẹ̀ Jésù Kristi ó yá máa parẹ́ bẹ́ẹ̀ lórí mi lórúkọ Jésù Kristi. Gbogbo májẹ̀mú èyí tó ní mi ò ní ga láyé, èyí tó sọ ìlérí rere di asán lórí mi, gbogbo májẹ̀mú ìsìnrú èyí tó fi àyè gbà mí láti ṣe làálàá ṣùgbọ́n tí ò fi àyè gba ìgbéga nínú ayé mi lẹ́nìí, májẹ̀mú ikú àti àjíǹde Jésù Kristi ó yá máa bà á jẹ́ lórúkọ Jésù Kristi. Gbogbo májẹ̀mú èyí tó ní kí n máa sìn láì lópin, èyí tó mú mi sìn nínú ilẹ̀ tí mo bá ara mi, èyí tó mú mi sìn nínú ilé tí mo bá ara mi, èyí tó mú mi tiraka tí ìtiraka mi ò gbóhùn rere jáde lónìí, ẹ̀jẹ̀ Jésù Kristi ó yá máa bà á jẹ́ lórí mi bẹ́ẹ̀. Àmì ìdánimọ̀ ibi ìran tí a ti bí mi, èyí tó ń fi àwọn ọmọ ológo wọ̀n gẹ́gẹ́ bí ọmọ ẹrú nínú ìran tí mo ti jáde, èyí tí ó fi ààyè fún mi láti gbóhùn rere ṣe láyé, èyí tó mú mi tiraka tí mo ń tiraka tí ìtiraka mi ò gbóhùn kóhùn jáde lẹ́nìí, mo lọ nínú ọwọ́ agbára Olúwa, ẹ̀jẹ̀ tó kọ́ sí lórí Káfárì, ẹ̀jẹ̀ tí a fi ṣe ìràpadà, tí a fi ṣe ìlàjà, ó yá máa parẹ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo àmì ìran èyí tó máa ń rí lára àwọn ọmọ ológo ilé tá a ti bí mi, èyí tó ọmọ ológo ilé tá a ti bí mi tí ò fi gbé ògo jáde, èyí tó mú kí wọ́n lóyún ìṣeré ṣùgbọ́n tí wọn ò lè bí láyé, èyí tó mú kó òjò ayọ̀ ṣú ṣùgbọ́n tí yóò rọ̀ fún wọn lẹ́nìí, ẹ̀jẹ̀ orí igi àgbélébùdà èyí tó kọ́ sílẹ̀ fún ìràpadà tí ìwẹ̀nùmọ́ ó yá máa parẹ́ lórúkọ Jésù Kristi. Gbogbo àmì ìdánimọ̀ ìsìnrú èyí tí a ti bí mi, èyí tó mú mi sá eré ìje ìṣerere nínú wàhálà àti ìdààmú, èyí tó mú mi máa fomi jẹ́ sá eré ìje ìṣerere láyé, èyí tí mo fi ṣòwò tí yóò fi so èso rere fún mi lẹ́nìí, nípa ọwọ́ agbára ẹ̀jẹ̀ tó kọ́ sílẹ̀ lókè Káfárì ó yá máa parẹ́ lórúkọ Jésù Kristi. Gbogbo àmì ìsìnrú ìran tá a ti bí mi, èyí tó máa mú kojú èèyàn oríire ṣùgbọ́n tọ́wọ́ òkè ń tẹ̀, èyí tí ò kì í jẹ́ kí èèyàn ó gba ìròyìn ayọ̀ nínú ìran tá a ti bí mi, èyí tí wọn ò fi mọ ìran mi mọ nǹkan gbòógì ṣe láyé, èyí tí ayé mi ti ń jẹ́ ní abẹ́ rẹ̀, èyí tó mú mi sìn, èyí tó mú mi ṣe làálàá láì lópin lẹ́nìí, ẹ̀jẹ̀ orí igi àgbélébùdà, ẹ̀jẹ̀ tó sàn láti ara Jésù Kristi ó yá máa parẹ́ lórí mi lórúkọ Jésù Kristi.
Gbọ́, gbogbo ọwọ́ alágbára èyí tó lòun ò ní jọ̀wọ́ mi, tó ní àfi tí mo bá kú sí ilẹ̀ ìṣòro lẹ́nìí. Bíbélì wípé yóò sì ṣe bí àwọn ọmọ yín bá béèrè wípé èrèdí kí ni èyí, ó ní sọ fún ọ wípé ọwọ́ agbára ni mo fi mú yín jáde ní ilẹ̀ Egypt. Tó bá rí bẹ́ẹ̀, ọwọ́ agbára èyí tó mú kí Ísírẹ́lì ó jáde ní ilẹ̀ Egypt ta lábẹ́ ìdánwò alágbára ìran alágbára májẹ̀mú ìsìnrú tí mo há sí, ó yọ tú mi sílẹ̀ níbẹ̀ ní orúkọ Jésù Kristi. Ọba tó mú ìdájọ́ àti ìṣẹ̀lẹ̀ ńlá gbé Ísírẹ́lì jáde kúrò lóko ìsìnrú, mo tún jáde gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú lẹ́yìn. Bí Olúwa ti bẹ tí ẹ̀mí rẹ̀ bẹ láàyè, ìdájọ́ àti ìṣẹ̀lẹ̀ ńlá èyí tí yóò gbé ọ jáde kúrò nínú oko ìṣòro ìran, èyí tá mú kí ayé rẹ̀ ó já sí gbangba, èyí tá mú kí ògo fọhùn nínú ayé rẹ̀, èyí tá mú kí alágbára ìdílé rẹ̀ kó jọ̀wọ́ rẹ̀ lẹ́nìí, ó yá, Olúwa kó fi àyè gbà ní orúkọ Jésù Kristi. Láti ìsinsìnyí, ìyanu ńlá kó máa ṣẹlẹ̀. Gbogbo ohun tí májẹ̀mú ìsìnrú ti kó lọ nínú ayé rẹ̀, Bíbélì wípé a ó dá ọdún wọn ní padà, èyí tí kòkòrò jewéjewé àti irú kòkòrò mìíràn ti jẹ. Gbogbo ohun tó ti kó lọ nínú ayé rẹ̀, mo fi orúkọ Jésù Kristi mo fi dá padà. Ó yá, gbà á lórúkọ Jésù Kristi. Láti ìsinsìnyí lọ, mo tún jáde lábẹ́ àgbélébù níbi tí a gbé Jésù Kristi Olúwa kọ́ sí. Mo sọ̀rọ̀ jáde gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú tó rí àánú gbà. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ bẹ láàyè, gbọ́ o, àánú tó kọjá ọgbọ́n ìmọ̀ àti òye rẹ̀, ó yá, kó bẹ̀rẹ̀ sí ń lànà fún ọ, kó bẹ̀rẹ̀ sí ń ṣe rere, ògo Ọlọ́run kó bú jáde. Bẹ́ẹ̀ lolúwa wí o, kò sì yí padà, àṣì ọ̀run gùn bẹ́ẹ̀. Jésù ipá àti agbára wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.